Watch your back now.
Àsẹ́yìn.
Ààrẹ.
Give way.
Onígbègbè máa wọlé. Àsẹ́yìn máa wọlé.
Space. Space, space. Space. Bàtà ìdí ẹ̀ díẹ̀. Sọ fún ọmọ kábíyèsí pé kọjá. Ọlọ́pàá ẹ̀ mo ti ní kò ṣàṣọ fún un.
Kábíyèsí, ẹ kú owó ẹ, ẹ kú rẹ̀.
Ó yá, wọ́n ní ká máa bọ̀ kúrò lọ́nà. Bàbá ẹ kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀. Wọ́n ní ká máa bọ̀ wájú ẹ block wọn sí bíbá.
Bàbá ẹ kúrò bẹ́ẹ̀ yẹn. Ẹ kúrò bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀ yẹn.
Ẹ sún wájú.
Bàbá ní sùn.
One, two, three, four.
Ààrẹ.
Aláìlúwà. Ìwà. Aláìlúwà. Lọ́ta. Ìwà. Ààrẹ. Kò lè sọ bẹ́ẹ̀. Ìwà. Aláìlúwà.
Láwà.
Ibà. Ibà.
Ẹ jẹ́ ká jọ máa manage ara wa. Wọ́n náà fọ approach ẹlòmíì báyìí, èèyàn á bẹ́ lórí mi.
Anjọlá tó bá ń ṣòṣì lọ́wọ́ tí má fi òṣì lọ́wọ́ padà báyìí lọ́kùnrin èkó wọn bá ti rẹ̀ ẹ̀dá wọn. Ẹ̀yin fẹ́ fà ṣé lórí ẹ̀ orí ẹ̀ tó máa ń ṣe sẹ́yìn. Èmi tí wọ́n lọ́wọ́ lẹ́yìn tí máa wọ́n.
Wà má wọlé má bà jẹ́jẹ́ fún mi bíbá yìí. Má bà.
Ọba tó dẹ̀ nítàn ńlá ẹ pé empire kan la nínú gbogbo Nàìjíríà, gbogbo ilẹ̀ Yorùbá, òun nìkan ló ní empire. Empire yẹn dẹ̀ rí nínú ìtàn a gbọ́ pé about 640 years ló bẹ̀rẹ̀. And kí oyè kan tó lè manage empire for 640 years, oyè tọ́lọ́run lọ́wọ́ sí ni. And oyè tó wá létò. Ẹ bá wo ètò Aláàfin, àwọn Ọ̀yọ́mèsì, àwọn olóyìnbó pè wọ́n ní parliament, àwọn tó máa ń ṣòfin, àwọn máa bá láàfin ṣòfin. Àwọn ògbóni, àwọn níbi justice, àwọn tó ń dájọ́. Bí a ṣe ní Nàìjíríà yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ní fún defence and security, Aláàfin ní commander in chief. Àwa gbàgbọ́ wípé ara wa làwọn òyìnbó ti kọ́ the organs of democracy tó ń lò lọ́wọ́ yìí.
Dẹ̀ jẹ́ kó ní ìwà Áfíríkà ní àgbáyé àgbáyé.
Náà ló Tèmítọ́pẹ́ aya Agboola yín rèé. Mo kí yín gún, mo kí yín lọ́gbọ̀n lọ́gbọ̀n kó tó di pa bẹ̀rẹ̀ gangan. Ẹ jẹ́ tètè pé olórin wa, mọ̀mọ́ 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 oríkì, mọ̀mọ́ orí
And have a new king.
Ayọ̀ Ewé Bíyì, ẹ káàbọ̀ sáàrin wa.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Kábíyèsí know that
Ìbà Olódùmarè, ìbà.